Lérí question two tí mo béèrè, tẹ́ ẹ bá gbàgbé, ìbéèrè mi ni wípé ìgbà tá a ní Allahu òun lè Elédùmarè, tms bàbá ní kì í ṣe Allahu, pé òòṣà ilẹ̀ Lárúbá kan ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kan ní Ọlọ́run kan náà ní Olódùmarè àti Allahu jẹ́ orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹlẹ́dàá kan náà. Òun ló ọ̀yẹ̀ tẹ̀síwájú. Kò ní àwòrán, ọ̀rọ̀ ń bẹ lábẹ́ rẹ̀. Aláṣẹ gíga jù ṣẹ́tìrí báwọn. Àwọn òrìṣà bíi òjíṣẹ́ Ifá ni àwọn òrìṣà gẹ́gẹ́ bí igbákejì tàbí òjíṣẹ́ Allahu. Ẹ wo Ifá.
Mo mọ̀ pé ẹ̀yin náà máa rẹ́rìn sí àwọn nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn. Àáfàá yẹn, àwọn nǹkan tó Google, bóyá àwọn nǹkan tí àwọn àáfàá wọn tí wọ́n fi sí orí íńtánẹ́ẹ̀tì, wọ́n fi sí orí Google yẹn, òun ló gbé jáde. So ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Lẹ́yìn fọ́nrán yìí, eléyìí ni máa ṣe kẹ́yìn lórí àáfàá yìí. Tó bá ní ìbéèrè míì, kó tún béèrè. Mo béèrè wípé, "Is Allah same as Olódùmarè?" Ó ní not exactly. Ó ní kò rí bẹ́ẹ̀, though there are important similarities. Ó ní wọ́n kò jọra wọn ni, pé kò rí bẹ́ẹ̀. Allah is the Arabic word for God in Islam. Èdè Lárúbáwá fún nǹkan kan tá a gbọ́dọ̀ máa bọ, tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún nínú Islam, òun ni Allah. Islam teaches that Allah is the one, unique, eternal creator with no partners or equals. Islam ṣàlàyé pé Allah òun ni nǹkan kan tó dá yàtọ̀, tó jẹ́ pé òun ló dá nǹkan tí ó dẹ̀ lórogún, kò dẹ̀ sí nǹkan tí ó jọ. Olódùmarè is the supreme creator in Yoruba traditional religion, ìṣẹ̀ṣe. Olódùmarè òun ni ó dá gbogbo nǹkan nínú àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá tá à ń pè ní ìṣẹ̀ṣe. Olódùmarè is understood as the ultimate source of existence above the òrìṣà. Wọ́n ní Olódùmarè ní gbogbo nǹkan ti bẹ̀rẹ̀, òun ló tóbi jù above the òrìṣà, ó ju gbogbo àwọn òrìṣà lọ. Both concept refers to a supreme creator. Méjèèjì, Allah àti Olódùmarè, wọ́n jọ ń túmọ̀ sí pé àwọn ni ó dá nǹkan, but they come from different religious traditions. Àmọ́ inú àṣà àti ìṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá.
Gbogbo àwọn tá a bá gbọ́rọ̀ ms bàbá yìí, a rí wípé a gbọ́dọ̀ torí pé ó jẹ́ àbọ̀rìṣà ẹlẹ́bọ, a gbọ́dọ̀ sí jàǹbá ẹ̀. Ó ní a lè pe Elédùmarè ní Allahu, wallahu a'lam. Ó súnmọ́ wípé all right. Ǹjẹ́ tá a bá ní Olódùmarè àbí Elédùmarè, ṣé ó túmọ̀ sí wípé Allahu là ń rí fà sí? Ẹ rí wípé Allahu kì í ṣèdè àwa Yorùbá, èdè Lárúbáwá ni. Àmọ́ mẹ́nẹ̀ tí wọ́n fún un, ó jẹ́ káwa náà oríṣi wípé à ọba ọpọlọ mu nínú oríṣi ni wípé al-Khaliqu, adẹ́dà. Tó bá jẹ́ pé adẹ́dà òun kọ́ ni ìtumọ̀ Allahu, tó bá jẹ́ pé mẹ́nẹ̀ míì tó jẹ́ pé ó takò làákàyè lọ́dọ̀ tiwa náà ń bí gan ni, ó súnmọ́ ká má gbà Islam. Àmọ́ wọ́n fún ní mẹ́nẹ̀ tó jẹ́ pé adẹ́dà, káwa ní Elédùmarè àbí Olódùmarè. Ẹ rí wípé nínú orúkọ tí Allahu fún rẹ̀, Asmaullahi taukifiya, Zifatullahi taukifiya, orúkọ tí Allah pè rẹ̀ ó ní gbèdéke. Ọ̀kan lè sàdédé jí kó sọ Allahu ní orúkọ tí ọba wù ẹ́, àbí ìròyìn tí Ànábì sàlá bá fi ròyìn Allah. Nínú ìròyìn ó ní mùsùlùmí, ẹ rí pé nínú àìní nǹkan kan tó lè dìyàn lọ́wọ́ mú láì jẹ́ mùsùlùmí, ó ní máa kí Allahu ní àwọn oríkì burúkú yẹn, alágbádá aná, eníkànga àjípan, eníkànníkà, gbogbo àwọn nǹkan wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọba ho, ọba hun, ọba hun hun, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, gbogbo àwọn nǹkan wọ̀nyí. Torí pé a ní nǹkan tó di wá lọ́wọ́ mú. Àmọ́ lẹ́yìn asmaullahi, zifatullahi, a ní af'alullahi, ìyẹn dẹ̀ wà áwùsà o. Bẹ́ẹ̀ látún wá ní al-ikhbaru anillahi áwùsà min babi asma'ihi wa sifatihi. Tó ìyẹn fẹ̀ ju asmaullahi lọ, zifatullahi lọ àti af'alullahi lọ. Tó nítorí pé àwa fẹ́ ròyìn Allah láì jẹ́ pé a kì í bọnú orúkọ ẹ̀, pé taba ní Allahu, ìran kọ̀ọ̀kan láyé, ẹ̀yà kọ̀ọ̀kan láyé, èyíkéyìí ẹ̀sìn tí wọ́n bá ń sìn làwọn náà ní orúkọ fún àdẹ́dà wọn. Orúkọ tó wá ní fún yẹn, gẹ́gẹ́ bí ms bàbá náà sọ pé òun náà Google wá fìdí ẹ̀ múlẹ̀ fún wípé Elédùmarè ó ní olórí gbogbo àwọn òrìṣà. Àwọn òrìṣà táwọn gbà lóríṣà ní Ṣàngó, Ọya, Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n wá ní Elédùmarè yẹn òun lọ ga gbogbo wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé adẹ́dà sẹ́ni níbi tí ìtì máa sábà mẹ́rin lọ́wọ́ ni pé òkè òun náà fi rinlẹ̀ yìí pé adẹ́dà ni Elédùmarè. Tàbá ní kó ṣàlàyé fún wa ń sìn wípé lórí Google tó ti béèrè òun, báwo ni Elédùmarè sì dẹ́dà, kí ni ìpìlẹ̀ ẹ̀dá, bó la ti ń bọ̀, ókè kí la wá ṣe, ibo la ń lọ. Islam nìkan ló lè fèsì àwọn nǹkan wọ̀nyí ní dáhùn tó bọ́pọlọ mu. Tàbá gbọ́dọ̀ ṣe múra kankan ìyẹn ẹ̀ lè pe Allahu ní Elédùmarè ṣe òkè àgbà wípé lọ́dọ̀ ẹ̀yin abọ̀rìṣà Elédùmarè lẹ́yìn náà rìn fáàsì wípé adẹ́dà. Òkè báwo ló ṣe dẹ́dà, kí ni purpose tó torí ẹ̀ wá bí, kí ló wá ṣe, kí lòfin tó fi di ẹ? Òkè tó bá wá kú tán kí ni ó ṣẹlẹ̀? Àbọ̀kàn dá ẹ kọkàn wá jáyé kọkàn bá tiẹ̀ lọ. Ó ti di pé kọ́ máa kò síwèé kan tó fẹ́ rí fáyín sí pé ẹ lọ ká ẹ lè bá kí ni báwo ló ṣe dẹ́dà, báwo la ṣe pilẹ̀, yóò kàn máa fọpọlọ yín ṣeré ni. Ìgbà tó wá ní Elédùmarè, a rí pé èdè yìí èdè Yorùbá ti kálukú tó similar létí kálukú gbà Elédùmarè Elédùmarè, tí kálukú bá ti gbọ́ Elédùmarè kálukú rò pé Allahu náà ni wọ́n rí fáà sí. Ẹ rí pé at the same time tó bá ní Ọlọ́hun Ọlọ́hun Ọlọ́hun, sọ pé ní mí ní Yorùbá wa gangan tá a bá ní Ọlọ́hun, tá a bá ní ká tú pé kí ni wọ́n mean, tá a bá kì í bọ́ bí asmaullah, a kì í bọ́ bí zifatullah, a kì í bọ́ bí afa'alullah, tá a bá lè ráyè wọlé níbi al-khibaru anillah. Ok, tá a bá wá ní Ọlọ́run, tá a bá ní ká fún ní mí ní Ọlọ́run ẹni tó ní ọ̀run, sọ pé àdínà ìpín nǹkan ló ní bí definitely Ọlọ́run ọ wọlé bẹ́ẹ̀. Tá a bá wá ní Ọlọ́run ẹni tó ní ọ̀run, pé ọ̀run náà là ń rí fáàsì o. Ok, àdínà ìpín nǹkan ló ní bí ó tún lọ bẹ́ẹ̀ àbí. Tá a bá wá ní Ọlọ́run ẹni tí máa alimuntakim, ẹni tí ó fi ìyà jẹ̀yàn bí èèyàn bá ṣe the right thing, ọlọ àbí ọlọ, sábà pé àárín mìíràn fún pé Ọlọ́run Ọlọ́run Olóhun. Ok, ní lédè Yorùbá wa gangan, tá a bá wá ní Elédùmarè, kí ló túmọ̀ sí gangan lédè Yorùbá Elédùmarè? Tó ń bá wá dínà yín sí pé ẹ lè pe Elédùmarè ní Allahu. Ok, sáà ní mí gangan lọ́dọ̀ àwa Yorùbá gangan tẹ̀ kọ́kọ́ jọ sọ́lá ara pé Elédùmarè yẹn gangan kí ni kí là ń rí fáàsì Elédùmarè? Mò ń retí ẹni tó lè ṣàlàyé tó clear sí mi pé torí ẹlẹ́mọ̀ Elédù tó máa rí, má gbàgbé káwọn kan Elédù tó máa rí, kí ni ìtumọ̀ èdù, kí ni ìtumọ̀ máa rí? Àbí lọ́kùnrin gbàtọ́ pé àwọn bá tán ti pé Elédùmarè táwọn sì rí fáàsì pé ọba adédàlá àwọn náà rí fáàsì káwọn náà kan gbà bẹ́ẹ̀ pé Elédùmarè tá a mọ mínì. Wáyé tí wọ́n fi lè máa sọ pé òrìṣà kúnlẹ̀ bọ, òrìṣà àjíbọ, táwọn náà sì lè gbà bẹ́ẹ̀ pé òrìṣà, àmọ́ pé wọ́ọ̀dù yẹn lọ́dọ̀ tiwa kọ̀ lọ. Wáyé táwọn tó wà pé ní Elédùmarè Olódùmarè, tó jẹ́ pé nínú Yorùbá gangan tá a bá ní ká ṣàlàyé pé ta lè Elédùmarè yìí kò ní mínì tó lọ sápáná lọ́pọ̀lọ́ wa gan. Kódà àwọn míì tó di náà yẹn, ẹ̀yìn Allahu ló pèrè ẹ̀ gbọ́dọ̀ pé ní Ọlọ́run, ẹ̀ gbọ́dọ̀ pé ní Ọlọ́run, ẹ̀yẹ máa pè ní Allahu tó pèrè rẹ̀, àwọn náà tún pè lọ́ba. Mo ní ọba, ọba ni ẹni tó jẹ gàba lórí gbogbo nǹkan. Alimaliku ẹni tó jẹ gàba lórí gbogbo nǹkan. Ọba yìí wá pẹ̀ka kò pẹ́ kò tẹ́ bá ní ọba ntẹ́ bá ń bá lọ àbí ntẹ́ bá ibi tẹ́ bá bọ̀rọ̀ dé lẹ́bi kọ́ra náà pé nǹkan tí wọ́n ń sọ ni pé ọba Allahu náà ni wọ́n rí fáàsì. Àmọ́ ọba fẹ̀ gan, Ọlọ́run Ọlọ́run òye ọ̀fẹ́ ìyẹn Ọlọ́run mi. Àmọ́ tá a bá ní Elédùmarè, táwọn bá sọ pé òun làwọn ń rí fàásì pé ọba adẹ́dá àwọn bí gbogbo rẹ̀ yòókù náà ti rí nìyẹn. Ibi tí Islam ti máa wá sọ̀tọ̀ ni pé kí wọ́n establish pé ókè ẹ ti fún lóko, ókè báwo ló ṣe dẹ́dà, kí ni purpose tó torí ẹ̀dá yín, kí ni wá sí ń bí, tẹ́ bá kò láyé tán bó lẹ́ ń lọ, ibi títí máa di ìyẹn pààyàn rè títí máa mẹ́rin dání pé ọ fẹ́ fọpọlọ wá sílé ni eléyìí gan ọ̀bọ pọlọ mọ́. Àánú àlọ́ nífẹ̀ẹ́ mi àtìyín rẹ̀ mú.